Olúmídé lórúkọ mi, Akínlóye ló bí mi lọ́mọ. Akin ọmọ Akin lójúde Olúyọ̀lé. Àwọn tó dá mọ̀ wọ́n á pè ní Akin kan báyìí, Akin kan báyìí. Ẹ̀kẹ́ni báyìí nílùú Ọ̀jẹ̀lẹ́yẹ níjọba ìbílẹ̀ Lágẹ̀lú. Lálẹ́ òní, ètò láyé jọ̀hún òní ogori ìgbà sílẹ̀mọ̀ gbọ́dọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí. Lórúkọ olóòtú mi Adésínà Aláwòdé, Adésínà Aláwòdé, olóòtú ètò láyé ìjọ́nu. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé Kenneth K. Bugi òun ni ọ̀gá wa ní Lágẹ̀lú tó di Lágẹ̀lú mú pẹ̀lú Gbẹ̀ngàn Ọláyíwọlá, ọ̀dọ́mọdé tí ò lójútì tó máa ń bọ̀wọ̀, ó máa ń bọ̀wọ̀ fún àwọn tó bá ti jù lọ. Bẹ́ẹ̀ ni àwọn tí ó bá tó ju òun gangan tó gangan bá tó jù lọ, ó tó ń ṣe dáadáa sí wọn, tó máa ń bọ̀wọ̀ fún wọn. Bẹ́ẹ̀ lálẹ́ òní, Adémọ́lá Azeez làbójú ẹ̀rọ mi. Adémọ́lá Azeez ó wà ń bẹ̀. A wà ní ààfin kábíyèsí ọba gbogbo wa ni o, tó jẹ́ pé níjọ ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé, bàbá tí a jẹ́ pé wọ́n fi ṣeré, wọ́n sì fi ṣe àwàdà, torí wọ́n ń ṣe dáadáa níjọba ìbílẹ̀ Olúyọ̀lé. Muritàlá Adébáyọ̀ Àkàndé lábẹ́ kábíyèsí ọba Sẹ́nitọ́ Rasheed Adéwọ̀lú Ládọjà Àrùsá wàm. Bẹ́ẹ̀ ni ètò ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, torí agbára àti àṣẹ ọwọ́ Ọlọ́run nìkan ṣoṣo ló wà. Òjò ó ń dijú, ó ń ṣẹ́jú, ó ń dijú, ó ń ṣẹ́jú láti àárọ̀ títí ilẹ̀ fi ṣú. Bí n tí mo sọ lánàá, bí ẹ bá ti rí òjò tó ń rọ̀ tí ó ti ń lo wákàtí kan, wákàtí méjì, ẹ má fojú di odò, ẹ má fojú di odò. Wọ́n á ní ẹ bá fojú di kúdẹ̀tì, nǹkan kan àti nǹkan kan odò kúdẹ̀tì yóò ṣẹlẹ̀ sí. Kúdẹ̀tì nìkan wá kọ́ láyè sìn odò tí ó kọ rẹ̀ tẹ́ ẹ bá mọ̀, ẹ má fi ojú di o, kò sí tí ò lè ṣe. Abá odò abaláyé ni. Bẹ́ẹ̀ ni òun kọ́ ló bá wa láyé o, abaláyé ni. Ẹ má fojú di odò. Lálẹ́ òní, èmi àti ọba ìṣègùn ilẹ̀ Ìbàdàn a wà ní orí ètò lálẹ́ òní. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ lẹ́nu wọn torí wọn ò fi ṣeré. Ọba ilẹ̀ Ìbàdàn lórí àwọn oníṣègùn, bẹ́ẹ̀ ni wọ́n ń bẹ pẹ̀lú mi, Alhaji Wasiu Ọláyíwọlá Adéyẹmí tí a mọ̀ sí Ìpọ̀nríkú, wọ́n bẹ lẹ́yìn ẹgbẹ́ mi lálẹ́ òní náà sì ni ẹ gbọ́dọ̀ lẹ́nu wọn. Sọmọ síwájú, mo sì ń bọ̀.
Àyìnlá ọmọ báwo rẹ ní gbọ̀kànlé àtẹ̀rámọ́ṣẹ́ ni ebi kì í pagún jọjọ alẹ́ o. Ebi kì í pagún jọjọ alẹ́. Àyìnlá gbàdé owó kárí eré ẹ̀là. Ilẹ̀ tí a rí yẹn òun ló ń bàṣírí òkú tọmọdé tàgbà. Ẹ wá náwó bá ní kí lájẹ́. Òun ló ń bàṣírí òkú. Ó dé olúbàṣírí. Ó dé olúbàṣírí o. Èèkàn náà wá. Èkíkọ́ náà wá. Èèkàn náà ẹsẹ̀. Èèkàn náà ẹsẹ̀ o. Tọ̀tún tó kìí máa mówó wá. Tọ̀tún tó kìí máa mówó wá. Orí adìyẹ kò ní burú mọ̀mọ́. Orí adìyẹ ò ní burú mọ̀mọ́. Kò yí dúdú nílé ayé ń bí. Alágbàfọ̀ kì í bínú omi ògùn dàbèdè bàmí kó wá. Nílé ayé ń bí.
Ṣé ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ tí kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tí wọ́n sọ sílẹ̀ Àwọn kan ti ní lẹ́mìí pé àwọn lè máa ṣe bọ́ bá ṣe wù àwọn. Àwọn ajagunbalẹ̀ ní o, ajagunbalẹ̀ ní o, kábíyèsí lòun ò fẹ́ nìbàdàn mọ́, tó sì jẹ́ pé ẹni tí ò bá gbọ́ràn nǹkan kan àti nǹkan kan ó lè ṣẹlẹ̀, tó jẹ́ pé fúnra ara rẹ̀ yóò tún dára rẹ̀ lẹ́bi. Lọ́wọ́lọ́wọ́ báyìí ní agbègbè Sókà ìdí Mángòrò láti ẹ̀ tẹ́ bá sọ pé ilé epo Triumph tí ń bẹ níbẹ̀, ọwọ́ ọ̀tún àti ọwọ́ àlàáfíà, àwọn kan ti lọ síbẹ̀ tó jẹ́ pé wọ́n ní ìran bàbá àwọn ńlọ́talẹ̀ ẹbẹ̀ fún àwọn èèyàn bẹ̀. Ilé tí wọ́n ti kọ́ tí èsì ọdún 5, tí èsì 6, tí èsì 7, tí èsì 8, wọ́n ti pa lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni èèyàn láti àárọ̀ wọ́n ti bẹ̀rẹ̀ pé àwọn làwọn níbẹ̀. Sókà ni mo ń sọ yìí. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé àdúgbò Sókà ó kọ dáadáa ni ló ń bẹ lórí rẹ̀. Tí irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ níbẹ̀, ó lè ṣeé ṣe, ó ṣeé ṣe kó fa àwọn nǹkan tí ò ní mú yẹ́ẹ̀sì. Àwọn yìí wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti ilé kìíní, ilé kejì mọ́ àwọn ṣọ́ọ̀bù tí wọ́n ti ń tajà ní Sókà. Tí wọ́n bá ti tó bá ti yà lọ́wọ́ ọ̀tún, tí wọ́n bá ń bọ̀ láti tóógèètì, bẹ́ẹ̀ ni tí wọ́n bá ti dé Sókà tó yà lọ́wọ́ ọ̀tún tí ń lọ sínú inú Sókà ní ìṣáájú ilé epo Triumph òní lọ́wọ́ ọ̀tún àti lọ́wọ́ àlàáfíà nídìí mángòrò. A ní kí ìjọba ọgbọ̀nyàn ní torí kábíyèsí ò gbọ́dọ̀ gbọ́, kábíyèsí ò gbọ́dọ̀ gbọ́. Tí kábíyèsí bá gbọ́, nǹkan kan àti nǹkan kan yóò ṣẹlẹ̀. A sì béèrè pé ṣé àwọn tí wọ́n wá bẹ̀ sí mọ́gàjì ni wọ́n ní èsì mọ́gàjì o, ṣé baálẹ̀ ni wọ́n ní èsì baálẹ̀? Àmì eléyìí sọ pé agbára àti àṣẹ wọ́n bẹ lọ́wọ́ òun ni o. Èèyàn báwọn mo sì ń bọ̀.
Ọ̀rẹ́ Síkírù ọmọ Adégbèrò.
Orí bá mi ṣe mi ò lè dá ṣe o. Orí mi bá mi ṣe àtètè gbé níkù fún òrìṣà. Orí ẹni làjí kí ẹlẹ́dẹ́ ẹni làjí gẹ̀. Mo jí lòwúrọ̀ kùtùkùtù àṣà bí mo dì mórí mi jẹ́ ń bẹ́gbẹ́ pé jí ọ̀dà fún mi. Ìṣẹ̀dá mi mo bẹ ọmọ takú sọ́nà bí èéfín. Adéǹwá àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Tá a jọ ṣe wá látòdì ọ̀run, orí mi dákun jí ọ̀sẹ̀. Orí mi lànà kò mímọ́ sẹ́rú ọmọ nìkejì láyé. Torí orí nígbẹ́ni tá a fi dádì owó. Orí náà nígbẹ́ni tá a fi tẹ̀ palẹ̀kẹ̀. Orí ní gbọba tí fi wọ̀sọ̀ mọ́sàájì àsọ̀bà tí tọ̀nà yan àṣàbí o. Orí mi jọ̀wọ́ jẹ́ ń bẹ́gbẹ́ pé o. Orí mi gbè mí o, ẹlẹ́dàá mi gbè mí. Orí mi gbè mí o, ẹlẹ́dàá mi gbè mí. Orí ní gbọ̀ọ́yà nílé ra. Orí mi gbè mí o, ẹlẹ́dàá mi gbè mí. Ọ̀jẹ̀ ní gbọ́mọ ọlọ́jẹ̀, orí mi gbè mí láyé. Orí mi gbè mí o, ẹlẹ́dàá mi gbè mí o. Orí ní gbọ̀ọ́yà nílé ra. Orí mi gbè mí o, ẹlẹ́dàá mi gbè mí. Ọ̀jẹ̀ ní gbọ́mọ ọlọ́jẹ̀, orí mi gbè mí o. Orí ló gbàgbé.
Òní gangan ní ọgbọ̀njọ́ nínú oṣù keje ọdún yìí tó ń tán lọ́nu, ọgbọ̀njọ́ nínú oṣù keje, ọjọ́ 29 nínú oṣù keje ní àná. Bẹ́ẹ̀ ni lálẹ́ òní èmi àti ọba ìṣègùn ilẹ̀ Ìbàdàn àjọ wà lórí ètò. Ẹ̀ka alẹ́ o, torí ẹ ti wà lórí ètò, ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ̀ka alẹ́ olóòtú.
Ẹ dákọ̀ yín lẹ́kùnrẹ́rẹ́ fún àti ń gbọ́ mi.
Orúkọ tèmi ni Alhaji Wasiu Ọláìwọlá Ìpọ́nríkú Adéyẹmí, ọba àṣegún gbogbo tilẹ̀ Ìbàdàn.
Ọba ìṣègùn gbogbo ilẹ̀ Ìbàdàn. Ẹ tí wọ́n bá ní ìpàríkú, ìpàríkú, ṣé ìpàríkú tá a máa gbọ́ níjọ́ náà ni àbí kì í ṣe ìpàríkú eléyìí?
Ìpọ́nríkú tẹ̀ ń gbọ́njọ yẹn náà ni eégún bàbá tó bí mi lọ́mọ ni.
Eégún bàbá ìpàríkú nígbà náà lọ, ṣé ń bẹ di ṣé àbí ó sì mọ́?
Eégún ìpọ́nríkú ń bẹ o bàbá.
Nítorí ẹ̀ ń béèrè ni pé kọ́ má jẹ́ pé ṣe mọ̀ pé èèyàn lè máa jó ọkọ̀ tó sì jẹ́ pé yóò papọ̀. Àìmọye akin ọmọ akin Ẹ bá rí èmi gangan nígbà ah, Akin ọmọ akíntàn máa sọ ń gbà náà rè, akẹ́kàn báyìí, akẹ́kàn báyìí, ẹ jẹ́ ká wá ṣe báyìí. Tí wọ́n bá ní ọba ìṣègùn, ṣe mọ̀ pé wọ́n á ní oníṣègùn, ká ní wọ́n fẹ́ sọ ní òyìnbó, wọ́n á ní dókítọ̀, oníṣègùn òyìnbó. Ọba ìṣègùn ti Yorùbá nílẹ̀ Ìbàdàn òun lẹ́yìn. àbí Ẹ̀yàn nàná rẹ̀ káwọn ayọ̀gbọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá. Ọba àṣègùn.
Kí lọ́rọ̀ mọ́?
Ìtọ́rọ̀ mọ́ ọba àṣègùn ní àpapọ̀ gbogbo oníṣègùn, à ń já ewé, à ń já egbò. Gbogbo ń tá a sì ń pè ní ewé àtegbò ká fi ṣètọ́jú èèyàn, tọ́jú ọmọ aráyé. So wọ́n wá wò mí pé mo jẹ́ ọmọ kékeré, pé kí n wà nípò náà láti máa jẹ́ adarí, láti ti máa mójútó ìṣẹ̀ṣe. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ètò táwa ń ṣe lọ́dọ̀ wa, àgbà ìwà ẹ̀gbin àgbà láàyè nípa àwọn oníṣègùn. Gbogbo ẹ̀wọ̀n tá a bá rí i pé ìwà tí wọ́n ń wù nípa ìṣègùn, a máa ń fáwọn ilé ìjọba lọ́wọ́ ni pé kò dáa. So tá a bá dẹ̀ rí pé nìkan ń gbé ìgbésẹ̀ kan tí ò dáa nípa ewé àtegbò, a fẹjọ́ rẹ̀ tó ìjọba létí.
Nígbà náà àbí ní ìsìn?
Títí dìsìn tá a wà yìí.
Lẹ́yìn tó túmọ̀ sí pé ọlọ́pàá ń bẹ.
Bẹ́ẹ̀ ni.
Torí ngbà mo ti rí tí ẹ wọlé, mo rí pé àwọn èèyàn tẹ̀lé yín wá, lẹ́yìn tó túmọ̀ sí pé ọlọ́pàá ń bẹ nínú ẹgbẹ́, igbákejì ń bẹ, akọ̀wé ń bẹ. Ọba ìṣègùn nílẹ̀ Ìbàdàn, àwọn ìṣẹ̀ṣe wọ́n pọ̀ nílẹ̀ Ìbàdàn. Ṣe àjọṣepọ̀ ń bẹ láàrin yín àbí kò sí àjọṣepọ̀ kankan? Olú ọ̀lọ́ lọ́tọ̀, Akin ọ̀lọ́ lọ́tọ̀, lọ́tọ̀ lọ́tọ̀ lọ́tọ̀, ṣe ń ló wà ní ẹ̀gbọ́?
Mo kọ́kọ́ fi àsìkò yìí, mo fi kí ọlọ́lá jùlọ wa, gọ́vnà wa Ṣèyí Mákindé, kí Ọlọ́run jẹ́ kí ẹ̀mí bàbá, kí Ọlọ́run jẹ́ kẹ́mi wọn kó gùn.
Àmín, àmín, ọ̀yà.
Kí Ọlọ́run bá kó bá wa jẹ́ kí ẹ̀mí bàbá ó gùn.
Ẹ sọ̀rọ̀ òkè o.
Ọ̀yọ́ State ò ní dàrú mọ́ wọn lọ́wọ́.
Àmín.
Wọ́n jèrè gbogbo nǹkan wọn.
Àmín.
Mo dẹ̀ fi àsìkò yìí kí bàbá wa Àrùsà wàhùn.
Kábíyèsí.
Kábíyèsí o.
Kábíyèsí.
Dr. Ládọjà Àrùsà wàhùn, mo kí bàbá, ìlú Ìbàdàn ní dàrú lórí wọn o.
Àmín, àṣẹ.
Àsìkò tí wọ́n jẹ oyè yìí, eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ èèyàn ó fọ̀n bí ọmọ ènìyàn.
Àmín, àṣẹ.
Ìjókòó náà ò ní ta wọ́n nídìí o.
Àmín, àṣẹ.
Adé orí wọn ò ní fọ́ wọn lórí o.
Àmín, àṣẹ.
Mo wá kí gbogbo olóyè wọn pátápátá nílẹ̀ Ìbàdàn àti gbogbo mọ́gàjì ilẹ̀ Ìbàdàn, nǹkan ò ní sẹ̀mí wọn o.
Tèmọ́ baálẹ̀ baálẹ̀.
Tèmọ́ gbogbo àwọn baálẹ̀ baálẹ̀ àtàwọn olóyè olóyè nílẹ̀ Ìbàdàn, mo kí gbogbo wọn, àdúrà wọn ó gbà. Mo wá fi àsìkò yìí, mo fi kí àràbà tilẹ̀ Ìbàdàn, kọ́lọ́n jẹ́ kẹ́mi bàbá kó pẹ́ o.
Olùṣẹ̀ṣe.
Mo sì kí Olùṣẹ̀ṣe, mo kí bàbá wa Olúwawo tilẹ̀ Ìbàdàn, bàbá dáadáa, kọ́lọ́n jẹ́ kẹ́mi tiwọn náà gùn. Ìbàdàn ní dàrú mọ́ wa lọ́wọ́ o.
Àṣẹ o, àṣẹ o. Bí mo ṣe wá sọ lọ, jẹ́ n polówó ọjà náà, ìṣẹ́jú kan mò ń bọ̀.
Yóò gbè yí aláṣẹ kejì òrìṣà.
Lagelu FM 96.7.
Bàbá Ìbàrùbá oníṣègùn ìbílẹ̀ kò pé méjì jákèjádò ilẹ̀ Ìbàdàn. Kára ó jí pépépé nínú ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà nígbésí ayé ìfọkànbalẹ̀. Tí mú ẹ̀dá gbádùn iṣẹ́ tó fọjú ayé ṣe, àlàáfíà ò sí, ìgbádùn ò sí. Ìdí nìyí tí ọba òkè ṣe sí àgbékalẹ̀ Bàbá Ìbàrùbá tó sì fi ojútùú ewé àti egbò àti bá a ti ń lò lé wọn lọ́wọ́. Àgbàràgàdá òkúta oògùn ìbílẹ̀ tí kojú àwọ́ká, àròmọ̀lẹ́ẹ̀gùn, làkú ègbé, àbí kọ́mọkùnrin ó máa múná lọ gbárí àìróorun sùn déédéé bí etí bá ń hóye, àbúfẹ́ máa ṣe gbọ̀nyin, ọwọ́ kan ẹsẹ̀ kan ò gbọ́dọ̀ má gbọ́n rírì rì àbí kí nǹkan máa rin kiri ara ènìyàn, ara títa, àbí kò yìí ó máa kọ́ èèyàn lójú, àyà sì lè máa lu kìkìkì. Ó dópin lọ́dọ̀ Bàbá Ìbárúbá ọba iṣan ara, ìyànà UBA Bank ní Mọ̀lété nìbàdàn, lẹ́yìn ilé bàbá Adédìbú gangan, adójúkọ People's Girl Grammar School, 08033881008 àbí 07018211111. Irinṣẹ́ ìgbàlódé la ó kọ́kọ́ fi ṣàyẹ̀wò fún yín. Àlàáfíà ara wa kò ní gbọ̀n dànù bú bí èlùbọ́.
2 years ago, the biggest radio raffle hit we airwaves.
Into weeks, weeks turn into month. Just like yesterday wey e start, cashier don dey put the money inside the hands of people wey bold, wey get the courage, wey get the mind to dare, to dare. This month of July, cashier dey celebrate 2 years of better, better payout to lucky winners dem. Watch out as we visit the location wey near you this week where you go fit play three to get 30 entries. Play one for five entries and even sef, you fit tell your friend or family member and dem go get one free entry. We gonna share over 50 million naira this July. E plenty o, e boku, opa! No wait o, no slow down. If you wan play on top of Splash FM, na *347 *1004 *1#. If you wan play for Lagelu FM, na *347 *1004 *2#. Or we website www.cashier.ng. Remember say you must be 18 years and above to play this cashier. Cashier 2 years anniversary. Shoti cashier. Noti cashier.
لبيك اللهم لبيك.
Manlaj Alimam Travel and Tours ti gbé àǹfààní ńlá bàtàbàtà dé. Umura di ìrọ̀rùn. Gẹ́gẹ́ bí ìjọba ilẹ̀ Saudi ti fi àǹfààní físà ọlọ́dún kan sílẹ̀. Gbogbo ẹni tó fẹ́ gba físà náà pẹ̀lú accommodation, ticket, bó o bá ṣe fẹ́ sí ni o. Máa bọ̀ sí Manlaj Alimam Travel and Tours. Feeding bákan náà, aṣọ ìram ti wà nílẹ̀ bìbà fún gbogbo ẹni tó fẹ́ lọ ṣe hajj àti umura. Àtúnbánigba hotel láwọn 3, 4, 5 star hotel. Bẹ́ẹ̀ la tún lè bá ní gẹ́ẹ̀tì mọ́tò nílùú Mọ́kà àti Mọ̀dínà. Ẹni tó fẹ́ kábọ̀ òun kó àwọn èèyàn òun ṣiṣẹ́ ṣe sìhárà nílùú Mọ́kà, tó jẹ́ pé òun ló ṣe físà àti tíkẹ́ẹ̀tì fún wọn, ṣùgbọ́n kò ráyè kó wọn lọ. Ẹ kàn sí Manland Alimam Travel and Tour lórí ìtàkùn àgbáyé www.manlandtravel.com, telephone 08057522230 tàbí 07026862751, pẹ̀lú nọ́mbà mẹ́ta wa +966 539876784. A wà ní number 1 Random Plaza, Ìwéakari Estate, Olúyọ̀lé Extension, along Akala Expressway, Ìbàdàn, The Gas Shopping Complex, Ìyànàgbọ́, Ìdíròkò Bọ́dà, Ogun State, Milliard Multipurpose Plaza, Michael Kọ́lé Oṣó Expressway, Àjẹgúnlẹ̀.
Jẹ́ ẹ ti gbọ́?
Pé kí ni?
Wípé ìrọ̀rùn ti dé fún gbogbo ẹni tó fẹ́ sanwó ná tàbí ra token láì ṣẹ̀ṣẹ̀ lọ́fíìsì IBEDC pẹ̀lú ìlànà iRecharge lójú ẹsẹ̀ ni o.
Ẹ̀ẹ́n, báwo la ṣe lè máa lo iRecharge?
Ẹ download iRecharge app ní App Store tàbí Play Store yín. Ẹ ṣí iRecharge app yín. Ẹ tẹ nọ́mbà mítà sórí ẹ̀ láti ra token sórí prepaid IBEDC yín lójú ẹsẹ̀. Tàbí kẹ́ ẹ tẹ *6606*1# kẹ́ ẹ tẹ̀lé ìgbésẹ̀ yòókù láti sanwó yín níṣẹ́jú àáyá.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ni, bákan náà mítà kọ̀ọ̀kan ló ti ní àpò àsùnwọ̀n kan ṣoṣo. Bẹ́ẹ̀ lè máa sanwó yín sí títí láéláé. Ní kété tí ẹ bá sì ti sanwó sórí ẹ̀, lẹ́gbàá IBEDC token yín.
Ẹ kàn sí www.irecharge.ng láti bẹ̀rẹ̀ lónìí.
iRecharge, sanwó ná nírọ̀rùn.
20 hours totally marathon prayer.
Ogun èṣù ló gbógun ti ní Olúwa tí wọ́n wó sẹ́.
Ọlọ́run Ayọ̀ Babalọ́lá yóò tó náwó agbára. Nínú ìrìnàjò àdúrà lágbà yìí kó lóṣù mẹ́ta mẹ́ta nínú ìjọ CAC Power Prayer City. Àkòrí tí ẹ̀mí Ọlọ́run fún ìránṣẹ́. Pásítọ̀ Akínpẹ̀lú Peter. Breaking the yokes of affliction of darkness. Jíjá àjàgà ìdálóró òkùnkùn. Èyí tí Sàtánì àtàwọn ọmọ ogun rẹ̀ pọ̀ lójú tó. Jésù Olúwa fẹ́ jà ọgbà lọ́jọ́ Friday 31st July 2026. Látago 8 òwúrọ̀ ní aago 4 ìdájí ọjọ́ kejì. Níbi tí Ọlọ́run ti máa lọ Prọfẹ̀ Wùmí Jésù Yíga. Prọfẹ̀ Peter Olúwabíóyè. Pásítọ̀ J. A. Bankole. Àwọn olórin ẹ̀mí. Fẹ́mi Sásálárì Ewúrà. Ọmọtọ́lá Ogolúwa Voice. Ọláyà Divine Harmony. Pẹ̀lú CAC Fagurẹ́ Choir. Pásítọ̀ S. Ọládélé CAC President. Nàìjíríà Overseas. Pásítọ̀ Akínpẹ̀lú Peters. Adékúnlé. Wọ́n máa súre lórúkọ Jésù. Gbogbo ẹ̀ ní CAC. Fagurẹ́ Prayer City. Wọ́n wà ní ọmí Àdìo. Onígbàgbọ́ àbá ọ̀kẹ́. Junction. Abẹ́òkúta Express Room Ìbàdàn. Gbogbo ẹni bá farahàn kọ́tà ìlú máa sọ testimony.
Lagelu FM 96.7.
Kékeré tí a bí sọ́jẹ́ o, ọmọ kékeré tí a bí sọ́jẹ́ o, ó wà lábẹ́ aṣọ ọ̀gbẹ́rì ọmọ o.
Ó wà lábẹ́ aṣọ ọ̀gbẹ́rì ọmọ o. Ó wà lábẹ́ aṣọ ọ̀gbẹ́rì ọmọ o. Ọmọ kékeré tí a bí sọ́jẹ́ o.
Bàbá Alhaji Wasiu, mo dárúkọ lẹ́ẹ̀kan pé ìpàríkú ìpàríkú ọmọ ti pẹ́ eégún ìjọ ni tó sì wà dé sìn. Ṣé ẹ rántí ẹkọ àwọn okò àwọn eégún bíi méjì sí mẹ́ta àbí Àbí bó ni ṣé ẹran tí àbíká fi bẹ́ẹ̀ lẹ̀?
Àmọ́ wọn ti dáadáa, bàbá.
Ẹ jẹ́ àgbọ̀n wọn, eégún, egúngún.
Alásánsápá.
Alápánsánpá.
Ọ̀nbẹ ńlẹ̀ Ìbàdàn. Abìdí ẹlẹ́gẹ̀ẹ́ ọ̀nbẹ ńlẹ̀ Ìbàdàn.
Ìsìn.
Àtìpàkọ́ ọ̀nbẹ ńlẹ̀ Ìbàdàn. Sóòdò eégún.
Sóòdò.
Eégún ńlá ni òun náà ń bẹ ńlẹ̀ Ìbàdàn.
Bàbá, àfìdílẹ́gẹ̀ ńkọ́?
Òyì mo ti dákọ̀, mo ní abìdí ẹlẹ́gẹ̀ẹ́ ń bẹ ńlẹ̀ Ìbàdàn. Òyì agbo ọ̀gẹ̀dẹ̀ ń bẹ ńlẹ̀ Ìbàdàn, òyì ń bẹ ńlẹ̀ Ìbàdàn.
Wọ́n pọ̀.
Wọ́n pọ̀ rẹpẹtẹ.
Tó jẹ́ bí yín léèrè ni pé.
Olókòtó, eégún ńlá ni òun náà ń bẹ ńlẹ̀ Ìbàdàn.
Gbódògbódò ńkọ́?
Gbódògbòdò ń bẹ ńlẹ̀ Ìbàdàn. Ẹ̀gún ń bẹ ńlẹ̀ Ìbàdàn. Wọ́n pọ̀ rẹpẹtẹ, mélòó la fẹ́ kà?
Tó jẹ́ bí yín ní ìbéèrè yẹn ni pé níjọ́ tí ọba ń gbàlejò ọdún eégún, ẹ jókòó sọ́ọ̀kan, ẹ wá wò wọ́n ní kọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan kó tó di pé ẹ wá dìde lọ́dọ̀ kábíyèsí tẹ lọ súre fún ilẹ̀ Ìbàdàn jọ náà. Ló jẹ́ kí n béèrè torí ẹlòmíì kò ní mọ̀pẹ́ tá a béèrè nù bóyá òun sì mú ekó eégún kankan, torí bí àwọn yẹn ṣe ń wò tí wọ́n wò lọ́kàn wọn ni alákọ̀wé lélẹ́yìí ẹ̀ bí wọ́n bí sí kò lè mú eégún kankan. Ẹ jẹ́ àṣẹ báyìí, ọba ìṣègùn, ìṣègùn lọ́tún, ìṣègùn lósì, ẹni àwọn ọlọ́pàá ń bẹ tí wọn ò sì gba àyè fún ẹ tí wọ́n máa ṣe ayédèrú tàbí àwọn. Káwá ní èèyàn wá rìn lọ́rìn bọ̀, ó ní ó jẹ́ alágídí, ó tẹ̀lé eégún kan tí èso ọmọ ọ̀jẹ̀ kankan tí ó kàn sàárín wá tó ìrìn tó ní ìwà ìrìn kọ́bẹ̀ yín eégún jẹ́ ni, ó wá fi ara kó nǹkan. Mi fẹ́ làmọ́lẹ̀ jù, téèyàn bá tó bá fi ara kó nǹkan, ṣé ò ní máa da ẹ̀yìn oníṣègùn láàmú?
Ṣe mọ̀ pé tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tóun náà dẹ̀ mọ̀ pé ibi báyìí ni mo lọ tí nǹkan yẹn padà ń ṣẹlẹ̀ sí mi, ó yẹ kó mọ̀ pé ọ̀dọ̀ àwọn tó jẹ́wọ́ tó jẹ́wọ́, ó ti mọ̀ pọ̀dọ̀ àwọn àgbà lòun máa wá, àwọn náà wọ́n dẹ̀ ṣe solution sí i. Àìmọye nǹkan lèèyàn lè fara kó lẹ́yìn eégún.
Àìmọye nǹkan.
Bẹ́ẹ̀ ni.
Lèèyàn lè fi ara kó tí ò bá kàn.
lẹ́yìn eégún Bẹ́ẹ̀ ni.
Tó lọ wòran.
Tó lọ wòran. Ìdí nìyẹn táwọn bàbá wa ń jọ̀hún débi pé tí eégún bá ti ń ku ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì, èyí tó jẹ́ ṣe ẹ̀rọ wọn á fi wẹ̀ wá, èyí tó jágbo wọn á fi wẹ̀ wá, èyí tó jẹ́ níta sọ sẹ́nu pé ọ̀yá ijó eégún rẹ̀ fi ẹ̀mí kínní ẹ̀ ṣe so. Àmọ́ àwọn ẹlòmíì tí ò mọ̀ nípa ìṣẹ̀ṣe àbí tí èso ọmọ ilé eléégún yẹn, tí wọ́n bá tẹ̀lé eégún àbí tí wọ́n bá lọ sí sọ́sọ́sọ́, so tí wọ́n bá data da, kò sí nǹkan tí wọn ò lè tẹ̀lé yín eégún.
Kò sí nǹkan tí wọn ò lè tẹ̀.
So ìmíì dẹ́ ń bẹ tó pé tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn láàrin ọdún kan, yóò sì mọ káàkiri ara ẹ̀ tí ó mọ fi oògùn orí fífọ́, tí ó sì mọ fi wọnú.
tí ó ní mọ̀,
Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni tó sọ fún ẹni tó fẹ́ tọ́jú ẹ̀ pé ìrìn báyìí ni mo rìn o, ṣe mọ̀ pé ẹlòmíì dìde ní ìsìn, ó lè sọ pé ah, ìṣe ni gbogbo ara ń ta mí, ìṣe ni gbogbo nǹkan kan rìn káàkiri ara mi.
Ẹ ti mọ̀ pé
So, ó ti fara kó nǹkan nìyẹn. So àwọn àgbàlagbà dẹ̀ mọ nǹkan tó yẹ kí wọ́n ṣe sí tó bá ti jẹ́ kí wọ́n mọ, àbí tí wọ́n bá ṣèwádìí sí pé ah, irú nǹkan wo ní í ṣe ni, so tí solution yẹn ó dẹ̀ jẹ́ ká mọ̀ pé nǹkan báyìí ní í ṣe.
Olóyè ọba ìṣègùn, ẹ jẹ́ kí n tún béèrè lé ẹlòmíín bẹ́ẹ̀ tó yẹ pé yóò dẹ́jà dẹ́jà ń yẹ yín, ó yẹ yín délẹ̀ tí ó ní personal belief níjàre, kò sí nǹkan kan, bí ìgbà tí olólùjáde ní àná ìjẹta tí ẹ yẹn ni kò sí nǹkan kan jáde má dáná lóhùn, ṣé nǹkan kan bẹ lẹ́yìn nǹkan kan àbí ó sì ẹ̀yin mú lébi léèrè?
Bàbá, mẹ́wàá ń bẹ lẹ́yìn 20 àtọgbọ̀n. Ẹ̀ ń bá ní òsì nǹkan àbí tó ń dẹ̀jà, bàbá, nǹkan ń bẹ lọ́wọ́ àwọn àgbàlagbà.
Nígbà kan.
Disin mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ kínní kan yìí pé n tí wọ́n ń pè ní gbólóhùn tàbí àsán, ó ní agbára púpọ̀. Kì í ṣe pé gbà tá a bá súnmọ́ yẹn la pé a fẹ́ nà ní nǹkan tàbí a fẹ́ fi nǹkan kàn án. Tí wọ́n bá táwọn àgbàlagbà bá ń wò yẹn lọ́ọ̀kan báyìí, wọ́n lè sọ yìí pé kí nǹkan bẹ́ẹ̀ ó sì máa ṣe, yóò sì máa ṣe láì súnmọ́ rárá. So nǹkan ń bẹ lọ́wọ́ àwọn tó bí wa.
Ọba ṣègùn.
Bàbá.
Lẹ́yìn eégún, ṣé lóòótọ́ ni wọ́n máa lè ata tàbí oyin tí ó jáde tí ó máa ṣe gbẹ ṣe àbí bò wà ní àbí John ló wà kò sí máa ní.
Bàbá, ó ń bẹ dì sí i. Oríṣiríṣi ata ló wà o. Àwọn ata kan ń bẹ tó yẹ pé tẹ́ ẹ bá tẹ̀ mọ́lẹ̀ ni yóò tó ṣiṣẹ́ lára yín.
Ẹni tí wọ́n bá tẹ̀ mọ́lẹ̀.
Tí wọ́n bá tẹ̀ mọ́lẹ̀, elóòtú, tí wọ́n bá tẹ̀ mọ́lẹ̀. Àwọn míì dẹ̀ ń bẹ tó jẹ́ pé tí wọ́n bá ti yan, tó bá ti bọ́ sínú atẹ́gùn, ó dàbí ìgbà tá a bá sọ pé oyin fò ọlọ́ba àyàn tó fẹ́ ta ni. So bẹ́ẹ̀ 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 náà la dẹ̀ ráwọn tó jẹ́ pé tí wọ́n bá yan lásán, àgbo ni, tí wọ́n bá yan lásán, ẹni tó mi tíntín bá kàn lára tiẹ̀ ti bá nìyẹn. So oríṣiríṣi ló wà lẹ́yìn eegun.
Ọba ìṣègùn.
Bàbá.
Ẹ jẹ́ n béèrè ilé kí a mọ̀ pé mo béèrè ẹ̀ lọ́wọ́ yín. Ṣé ìkìlọ̀ ń bẹ tẹ́ẹ̀sì fún àwọn tí a máa dẹ́jẹ́ bá ń kìlọ̀ fún wọn? Nítorí ọdún eléyìí ti lọ o, kìtì sí ìlọ tán, àwọn eégún kan tó ń bẹ tí wọ́n yè jáde, ẹ bá ń ṣe kìlọ̀ fún wọn kí wọ́n gbọ́, torí kókókó là á máa rán fa nǹkan kan. Ẹ kìlọ̀ fún wọn.
Ṣe rí ìkìlọ̀ tèmi fẹ́ kì fún wọn ni wípé.
Àbí ká pè ní ìmọ̀ràn.
Ìmọ̀ràn. Àkọ́kọ́, number one.
Ọ̀yà.
Àkọ́kọ́, number one, ìmọ̀ràn tèmi fẹ́ fún àwọn ọmọ
òde òní.
Òde òní, kí wọ́n má jẹ́ ká dẹ́jà.
Wọ́n má jẹ́
Níta bá dẹ̀ pè ní èèwọ̀, èèwọ̀ ni ó máa jẹ́.
Tá a bá pè léèwọ̀.
Èèwọ̀ ni ó máa jẹ́.
Ṣé èèwọ̀ ń bẹ di sìn?
Èèwọ̀ wà, bàbá.
Ní tí mo fẹ́ sọ gangan nu.
Èèwọ̀ wà o.
Èèwọ̀ wà.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilẹ̀ Yorùbá, wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi da gbogbo nǹkan rú. Débi pé tí wọ́n bá ti sọ fún wọn. Mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín, bàbá. Ṣọ́ọ̀ṣì kan ń bẹ ládùúgbò wa kan níbi tí mo kọ́lé sí ní ìlú kan. Wọ́n máa ń ṣe wáàsí ńbẹ̀ lẹ́yìn Sunday Sunday. Wáàsí wọ́n sì máa ń le kókókókókó ńbẹ̀ ni. Ọ̀rọ̀ tí mò ń sọ, mi fi tàbùkù ẹ̀sìn o, ṣùgbọ́n a máa kẹ́kọ̀ọ́, a sì máa kọ́gbọ́n ni.
Sẹ́rí bẹ́ẹ̀ bá tẹ̀lé fẹ́ fi tàbùkù ẹ̀sìn, ṣe bí aláàjì nìyẹn lọ Mẹ́ka, ẹ lè fi tàbùkù ẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yà, ẹ délẹ̀.
Ẹni tó wá jẹ́ ìyàwó pásítọ̀ tí mò ń sọ yìí, wọ́n fẹ́ lọ ṣe dìlífà fẹ́ nìkan. Pásítọ̀ travel, àwọn ọmọ ìjọ tẹ̀lé ìyàwó pásítọ̀ láti lọ ṣe dìlífà fẹ́ ni. Wọ́n wá pàdé eégún kan lọ́nà pẹ̀lú àwọn èèyàn tó eégún tí mò ń sọ yìí. "Ìyá wa, ẹ fún wa lọ́wọ́, ẹ wọ ọdún." Wọn ní lórúkọ Jésù, Holy Ghost fire, Holy Ghost fire. Eégún ní, "Èwo Holy Ghost fire? Ẹ bẹ́ẹ̀ bá lè fún wa lówó, ẹ̀jẹ̀ á máa bá tiwa lọ." Ìyá yìí yóò bá jẹ́ kéégún yìí lọ́sàn-án báíbù sí pé alẹ́ Holy Ghost fire. So léegun bá gbáyà lóòka, ìyá bá nalẹ̀, àwọn tó tẹ̀lé ìyá wọn bá họ. Kí n sáà mọ́ fa ọ̀rọ̀ gùn, eégún yìí náà wá dúró tì í pẹ̀lú àwọn èèyàn. Àwọn èèyàn sá dá sí wọn, súnmọ́ wọn. Eégún ní àfi tóun bá fún màmá ní ẹ̀rọ. Gbogbo àwọn èèyàn ẹ̀ pariwo lórúkọ Jésù, Olúwa ò kíní kan ò. So ibi tí mo wá ń lọ ń bẹ̀ ni wípé wọ́n padà fún lẹ́rọ̀ gbádùn. Nígbà wá di Sunday kejì, ọkọ ẹ̀ ti wá dé. Ọkọ ẹ̀ wá ń ṣe wáàsí nínú máìkì pé òun máa ń sọ fún ìyàwó òun táwọn bá jọ wà nínú ilé ńgbà míì pé Ọlọ́run tó pe òǹkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ibi tó lọ ń dẹ̀ tó sápamọ́ sí lára òǹkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Jésù tó sọ fún àwọn yìí pé káwọn fi ti Késárì fún Késárì, kì í ṣe pé Jésù ọmọ nǹkan tó ń ṣe o. Tó ti mọ̀ pé táwọn ọba fi ti Késárì fún Késárì, Késárì ó dìṣẹ́ Ọlọ́run táwọn ń lọ ṣe lọ́wọ́ bí ṣe ń sọ lórí máìkì ọkọ.
Nígbà tí wọ́n béèrè owó owó lọ́wọ́ Jésù.
Tí wọ́n Tí wọ́n béèrè owó lọ́wọ́ Jésù, Jésù láti fún wọn lówó yẹn. So ó fún wọn lówó tán, ó ní kí Jésù máa lọ bí títí ń lọ ṣiṣẹ́ ìyanu ẹ̀. Jésù wá, àwọn ọmọlẹ́yìn Jésù wá sọ fún pé, "Bàbá, kò yẹ kẹ́ ẹ fọ́kùnrin yẹn lówó pẹ̀lú ọkọ yín, pẹ̀lú agbára tọ́lọ́ ń fún yín." Jésù wá ní tá a bá dọ́gbọ́n bẹ́ẹ̀ yẹn, ibi tá a wáyà kò ní já tètè débẹ̀. Torí náà òun fi sọ pé ẹ yọ ti Késárì fún Késárì, kò já tètè rọ̀ náà lọ. Ó lóun máa báyàwó òun sọ̀rọ̀, kò gbọ́ ni. Ó ní nígbà tó wá na báíbù sáwọn tó mú nǹkan lọ́wọ́, ó ní tí wọ́n fi nà yìí, ó nígbà wọ́n gba tí wọ́n fẹ́, ìníyàwó òun tó dìde o. Ó lóun tó fèyí kọ́ ẹ̀yin ọmọ ìjọ òun pé tẹ́ ẹ bá ti rí wọn, tẹ́ ẹ bá ti lè fún wọn ní tí wọ́n fẹ́, ẹ̀jẹ̀ wọn bá ti wọn lọ. So ẹjọ́ ò ṣeé dá.
Ọ̀dà ọba, ẹ jẹ́ n polówó ọjà mo fẹ́.
Lagelu FM 96.7.
Ó balẹ̀ bàgẹ́, ó wọlé pẹ̀lú steez, gbogbo Peters yòókù fún bí àwo. 50 Bitters, jagunlabi ọkùnrin ogun, gentleman on the body system, ògbóǹtarìgì àkànṣe bitters tó bá oríṣiríṣi àìsàn bíi 50 nínú àgọ́ ara wọ̀yá àjà. 50 Bitters bẹ̀ tí gbogbo obìnrin tó dá tiẹ̀ mọ̀, ìmùlẹ̀ àwọn boys tó fẹ́ pẹ́ lórí ẹ̀ tó fẹ́ ṣe normal run. 50 Bitters wà fún gbogbo sisi ológe, ọmọge tó sexy, bọ̀bọ́ àti bàbá tó fẹ́ wà fully active in the other room, tàbí kó mọ́lọ́mọge wọlé kó má lè ṣe normal. David ká ṣiṣẹ́ ṣiṣẹ́ kí àtisùn tó wá fẹ́ dogun èèwọ̀ ayégbà yẹn ti kọjá o. Step up pẹ̀lú 50 Bitters kó o sunra ayọ̀ kó o fún bébí ẹ tán. Níbikíbi, níbi gbogbo àti nígbàkúgbà, 50 Bitters is produced by the 50 Waves Limited. Ẹ sì lè ríra káàkiri gbogbo ibi tí wọ́n ti ń tajà tó jójúlówó. Office address wa ní Lot 3, Light and Craft Building, Baṣọ̀run, Ìbàdàn, while our head office is at Ọ̀jájá Mall, Abraham Adesanya, Ajah, Lagos. To be our distributor, call 0704 318 3929. 50 Bitters, NAFDAC ìjọ ló ń tẹ̀.
Splash FM Media Academy, níbẹ̀ làwọn ènìyàn ti ń fi igbá bu omi ẹ̀kọ́ ètò ìròyìn sórí. Àtàǹbá gidigba sókè téńté nínú ìgbóhùnsáfẹ́fẹ́ pẹ̀lú ìkọ́ṣẹ́mọṣẹ́ àti ìwà ọmọlúàbí. Àwọn akẹ́kọ̀ọ́ jáde wa ni wọ́n ti di ogún ìní rere nínú iṣẹ́ ìròyìn káàkiri àgbáńlá ayé.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Orúkọ tèmi ni Rótìmí ọmọ Òjó. Mo láyọ̀ láti jẹ́ ọ̀kan lára àwọn tó gba Splash FM Media Academy kọjá. Báwo olùkọ́ wa ṣe ń ṣe fún wa làwọn náà ṣe fúnra wa.
Orúkọ tèmi ni Sarah Adédòkun. Inú mi dùn láti jẹ́ ọ̀kan lára ọmọ ilé ẹ̀kọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n sì ti kọ́ mi bí èèyàn ṣe ń di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́.
Babátúndé Àjàyí lórúkọ mi. Mo jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n ti sọ ẹ̀bùn kékeré mi di ńlá mọ́ mi lọ́wọ́, mọ́ mi lọ́wọ́.
Bó ṣe máa jẹ́ nìyẹn, ó dẹ̀ ti ń jẹ́ bẹ́ẹ̀. Gbọ́n mi, má jẹ́ kí ẹ̀bùn tí Elédùmarè jìnkí fún ọ kúkú mọ́ ọ nínú. Gbéralẹ̀ máa bọ̀ wá sí Splash FM Media Academy, níbẹ̀ la ó ti gbẹ́nu yẹ́bẹ́yẹ́bẹ́ tá a sì máa tún ẹ̀rọ dáadáa. Láàárín ọ̀sẹ̀ 10 gbáko, wọ́n á kọ́ ẹ bó ṣe lè di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́. Ó yá, tètè wá gba fọ́ọ̀mù tiẹ̀ lónìí ní Splash FM Media Academy. Ilé funfun Báláú fẹ́lẹ̀lẹ̀ nílùú Ìbàdàn ni wọ́n lẹ̀kọ̀ ẹ̀ sí. Pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀
08071124000, 0807 112 4000.
Splash FM Media Academy ti ṣe ìgbélárugẹ fún ìwà ọmọlúàbí nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́.
Chevy PL Eye Care Foundation ló ń lọ́gùn tatata wípé tí yín mélòó gbogbo èèyàn bàdà àtàgbègbè ẹja máa ń ra wa létí pé gbogbo tó lu wa dáadáa ni, ṣùgbọ́n nígbà tá a dáyé ọ̀nà kan tàbí ọ̀nà míì tá à ń gbà lóra wa, ó máa ń ṣokùnfà àrùn lọ́kàn òjọ̀ kẹ́sàgọ́ ara. Ṣùgbọ́n nínú gbogbo ẹ̀yà ara o, ojú lọ́ba ara. Ìdí pàtàkì rèé tí àjọ Chevy PL Foundation ṣe ń pe àkíyèsí gbogbo ènìyàn tó bá ní ìpèníjà ojú láti tara ṣàṣà wá darapọ̀ mọ́ ètò àyẹ̀wò ojú tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Chevy PL Eye Care Foundation. Àǹfààní lágbàlẹ̀ yìí, èròǹgbà tí wọ́n fi gbé kalẹ̀ kò múnira dání. ₦1,000 péré lówó káàdì, ọ̀fẹ́ sì làyẹ̀wò ojú o. Reading glasses lọ́fẹ̀ẹ́ fún gbogbo ẹ̀ ń bá nílò ẹ̀. Àníṣe ọ̀fẹ́ làyẹ̀wò fún gbogbo ẹ̀ tó bá fẹ́ máa bí ọ̀rọ̀ kù sí nípa ọ̀rọ̀ ojú. Ń rọrùn gbogbo olùkópa tó ní ìpèníjà ojú láti ṣàgbékalẹ̀ Cherry PL Eye Care Foundation. Nígbà tó tún wá gbọ́bi tó ti rà àánú gbà láìsí nira owó, kí ló tún dúró ṣe oríran gara? Kọ́ ọmọ dẹni tí wọ́n ń fà ní tẹ̀tẹ̀ fònà lójú pópó láfi ni wọ́n máa lọ tààrà lọ ṣàyẹ̀wò ojú rẹ ní nọ́mbà 94, opposite Unity Bank, Cherry Culture Building, Ìyànà Àgbàlá bus stop, nítòsí olówó tí ń fowó sànú shopping complex, Ìwó Road, Ìbàdàn, lójoojúmọ́ ni o. Aago 9 àárọ̀ sí aago 4 ìrọ̀lẹ́. Fún béèrè àtàlàyé pé
070 101 52255.
Ojúlọ́ba ara kò ní dín dó mọ́ wa lágbárí.
Ìdílé onílera pípé, ọjọ́ ọ̀la tó ń tàn. Ṣètò ọjọ́ iwájú rẹ ní ọ̀nà tí ó láàbò, ìlera rẹ, yíyàn rẹ̀, ọjọ́ iwájú rẹ̀ náà. Ìfètòsọ́mọ bíbí ń ranni lọ́wọ́ láti pinnu ìgbà àti iye ọmọ tí o fẹ́ bí. Ó ń fún ìdílé ní agbára láti múra sílẹ̀ ní ti ẹ̀mí àti ọrọ̀ ajé.
Nítorí náà, ṣètò lónìí fún ọ̀la tó dára jùlọ. Síbẹ̀, àwọn oyún àti oyún tí ó ń jábọ́ tí ó lè fi ayé ẹni sínú ewu lè ṣẹlẹ̀. Lábẹ́ òfin, ìtọ́jú ìlera tó dájú wà lọ́dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn ìlera ní àwọn ilé ìwòsàn tí ìjọba fọwọ́ sí. Ṣé o ní ìsun ẹ̀jẹ̀ púpọ̀ bí? Ìsàlẹ̀ inú dídùn tó lágbára, ibà tàbí kí ó máa rẹ̀ ọ́ lẹ́yìn tí oyún bá jábọ́ lára rẹ, tàbí ìfarapa nínú oyún. Jọ̀wọ́ wá ìrànlọ́wọ́ ìlera lọ́wọ́ akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn ìlera lẹ́sẹ̀kẹsẹ̀.
Ìlera rẹ, ẹ̀tọ́ rẹ, ọjọ́ iwájú rẹ ń tàn. Ìkéde yìí wá láti ọwọ́ Albarka Health Spring Foundation. Tọ́jú ara rẹ o.
Lagelu FM 96.7.
Aṣọ ọ̀gbẹ́rì ọmọ o, ọmọ kékeré.
Tí a bí sọ́jẹ́ o, ọmọ kékeré tí a bí sọ́jẹ́ o, ó wà lábẹ́ aṣọ ọ̀gbẹ́rì ọmọ o.
Ó wà lábẹ́ aṣọ ọ̀gbẹ́rì ọmọ o. Ó wà lábẹ́ aṣọ ẹgbẹ́rí ọmọ. Ọmọ kékeré tí a bí sọ́jẹ́ o. Ọmọ kékeré tí a bí sọ́jẹ́ o. Ó wà lábẹ́ aṣọ ẹgbẹ́rí ọmọ.
Ọba ìṣègùn, ṣé ń gbọ́ mi?
Ń gbọ́, bàbá.
Mo mọ̀ pé etí ẹ̀ tá a fẹ́ fàyọ ni pé ọ̀wọ̀ tó bá jẹ mọ́ àṣà àti ṣe tá a jọba láyé ilẹ̀ Yorùbá, kí a fi sílẹ̀ bẹ́ẹ̀, ká má dà láàmú, àbí?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ẹ jẹ́ n fi nọ́mbà yín, nọ́mbà ilé ìṣèta àwọn méjì sí mẹ́ta mo bẹ̀rẹ̀ tí wọ́n bá ní láti béèrè lọ́wọ́ yín: 09123708675, 09123708675 tàbí +2348142491009. Àwọn ọmọ wa ti ń bẹ nílùú òyìnbó nù, àwọn ẹ̀gbọ́n wa, àwọn bàbá wa ti bẹ lóyìnbó òun nù. Ọ̀yá, ẹgbẹ́ yìí ṣe ti. Hello.
Alo.
Wọ́n ti wọlé o.
Akin ọmọ Akin.
Ẹ mọ̀ káalẹ́ o.
Ẹ kú ètò.
Táwọn àmẹ́.
Ọkọ̀ tèmi Àlẹ́ájì Ọládìméjì Adéyẹmọ, bàbá lè ọlọ́jà mọ̀ sí ayélujára market.
Ẹ bá ní dá sí i.
Ìwọ ńlá lẹ́jà rẹ̀ gbé lónìí. Ìwọ ńlá lẹ́jà rẹ̀ gbé lónìí. Ìpọ́nrí kúrú nígbà táwa máa ń wò pọ̀nrí kú. Ọdún tí pọ̀nrí wà sí àdéjà ní ìbẹ̀rẹ̀ níbi ilé síkàlẹ̀ ní bàbá bàbá àfàbẹ̀. Nígbà já nígbà tí ìpọ̀nrí kú tọ́lá àdèmọ́lẹ̀, kò lè dìde. Nígbà wá dìde lọ́wọ́ àlọ́mọ̀pọ̀. Nígbà òsì mọ̀pọ̀ ọba ní kí wọ́n kí pàríkú ọ wá. Nígbà pàríkú dé, ó tó ṣẹ́jú 5, ìpàríkú ni wọ́n jò wọ́n máa lọ. Tó wọ́n bá lọ, ọ́fíìsì ó jóná nìṣẹ́ o. Àwọn ọlọ́pàá ní ọmọ ọlọ́kọ́ kọ́ wá jọ́ kejì. Jọ́ kejì ló tó lọ kó tó wá yanjú rẹ̀. Àwọn eégún náà láyé àwọn, ṣùgbọ́n àwọn èjìjà tí wọ́n bá àlùjá o, eégún bá fòun fẹ́ lu agbára.
Ẹ̀jẹ̀ táfẹ̀ fàyọ ni pé ká má de eégún lọ́nà.
Tani ọ̀dẹ̀ eégún lọ́nà? Àwọn ọdún ọ̀sìn nìkan.
Mo ti yọ tí mo fẹ́ yọ, mo ti yọ tí mo fẹ́ yọ. Irọ́, ẹlòmíì lè máa péré ni, inú yóò péré ni, kì í sì ṣeré. Ẹ̀ ìka tó ń kálẹ̀kùn gbẹgbẹgbẹ. Hello.
Hello, sir.
Ẹ káalẹ́ o.
Hello, sir. Kẹ́rí àṣà.
Àṣà.
Ó àṣà ilẹ̀ wa. A gbọ́dọ̀ fààyè tí wọn, a gbọ́dọ̀ fààyè tí wọn sílẹ̀ fún wọn. Kẹ́rí ọ̀tọ̀, inú mi dùn, mo ń gbọ́ quotation Bible lórí nínú Bible pé Jésù ó fi ti Késárì fún Késárì.
Àbí?
Ó fi ti Ọlọ́run tó dá wa.
Ẹ fi fún.
Ìwà lẹ́sìn. Ẹlòmíì Ọlọ́run ò pé, ó ń pè rẹ̀. Àti Ọlọ́run ò pé tó pè rẹ̀. Tí wọ́n fẹ́ máa dán agbára ẹ̀ wò tó ń sọ pé Holy Ghost fire, Holy Ghost fire. Wọ́n ní kí ni Holy Ghost fire fẹ́ ṣe láì jẹ́ pé bóyá kátẹ̀ ní pé Ọlọ́run pè é gan, ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe ni.
Tó fọgbọ́n ṣe é.
So tí Ọlọ́run ìṣẹ̀dálẹ̀ wa, a gbọ́dọ̀ máa pọ́n káwọn náà, ká fi àyè tiwọn sílẹ̀, ká pọ́n wọn dé ibi tèmi wọ́n á tà nìyẹn.
Ẹ ṣe, kí ló kọ yín o?
Síbi lọ́wọ́ ẹ̀ lórúkọ tèmi.
Ẹ ṣe, ẹ ṣe. Ẹ ọba àṣegùn, a tún lè rí ẹlòmíì tó fẹ́ béèrè ìbéèrè.
Ẹ káalẹ́ o.
Ẹ mọ̀ káalẹ́.
Ẹ kú ètò ọ̀pọ̀lọpọ̀ olùjọba àwọn ẹ̀ka lè jọ àtẹgbẹ́ náà.
Yes sir. Táwọn àmẹ́.
Orúkọ tèmi lọ Ọjí ọmọ West láti United States of Ilé Tuntun Akéde.
Ọjí ọmọ West. Ọjí ọmọ West, ó tó jọ́ mẹ́ta.
Ìjọba pẹ̀lú àjọṣètò náà ni àyè ni ò sí àti pé wọlé.
Ọ̀yà, ẹ bá ní ìbéèrè tó bá yẹ ìbéèrè.
Inú mi dùn pẹ̀lú fíìmù tó rọra ṣẹlẹ̀ láàrin yẹn. Kálẹ́gùn yẹn ò jẹ́ kí ìyá yẹn mọ̀ ni kò ní sàpọ̀nlé fún eégún púpọ̀ mọ́. Because kálí bí ìyá yẹn ṣì ná báíbù sí eégún yà fún lọ́ntẹ̀, ó lè lòun darí ẹ̀ gba ọ̀nà ibi tó gbà yẹn pé kó máa lọ́ntẹ̀. But ibi eégún náà ti jẹ́wọ́ pé ọ̀tọ̀ lẹ́yìn ayé ẹ̀sìn, ọ̀tọ̀ láyé gbà, ọ̀tọ̀ láyé ìṣẹ̀ṣe tó yẹ jẹ́wọ́ ṣẹ̀ṣe fún tó bá dijọ́ mi tó bá rí eégún tó ń bọ̀ fún rẹ̀ ló máa yàwọ̀ agbolé.
Tàbí òkúnlẹ̀ fún pé ọmọ kọ́dákun kọ́dákun.
Àní fún òní dúró rárá, wàláì, ó máa yàwọ̀ agbolé ni. Ẹni ọkọ ẹ tẹ́lẹ̀ ẹ ntọ́rọ̀ mọ́ ìṣẹ̀ṣe lágbára gan-an. Àwọn èèyàn kọ ojú táwọn èèyàn kọ fi ń wò ṣẹ̀ṣe ló kọ̀ fẹ́ rí bẹ́ẹ̀. Yàtọ̀ fún ìyá yẹn gan, gbogbo àwọn ọmọ ọ̀dọ́ tí ìyá yẹn kó dání, ọwọ́ ti wà fún ikú láti gbà yẹn lọ látara ẹ̀kọ́ tó rí látara wájú wọn.
Bẹ́ẹ̀ni.
Inú mi dùn fún nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn.
Ẹ ṣé.
Ẹ wò, kò ní bàjẹ́ fún yẹn o. Ẹ máa bí tó bọ̀ torí ẹ lómi ọjí ọmọ West.
Ọjọ́ ọmọ West, ẹ ṣé. Ẹ̀ẹ́n kábíyèsí, ẹ torí àwọn míì, torí ààyè ò tó nǹkan, àwọn ọlọ́jọ́ bí pọ̀ tí wọ́n fẹ́ wọlé tí wọ́n ó kiri àwọn pé Ọlọ́run ṣe o, July tó ṣe jù mí o, tí n bá wá fún aláàyè wọ́n máa pé Akin ọmọ Akin bá a ṣe máa ṣe eré ìbò wa ni. Ẹ mọ̀ pé ìyá sáà yá àṣàdó òun kò pé àbò wa ni, ọjọ́ sì máa sáré ni. Ẹ pé nọ́mbà yẹn ta.
080 371
080 37
371 95 670.
371 95 670. Ẹ pè lẹ́ẹ̀kan sí.
080 371 95 670.
080 371 95 670. Ṣé ẹ mú dání àbí bẹ́ńlé?
Ó wà níbí.
Ọ̀dà wọ́n máa pè ní àpègbà, ẹ máa wá dá wọn lóhùn bẹ́ẹ̀ sì máa ṣe tọ̀wọ̀tọ̀wọ̀ òní bí ẹ ṣe ṣe wájú kábíyèsí tínú wọn dùn tí wọ́n jù ìrùkẹ̀rẹ̀ sí i bá eléyìí lóòótọ́ ọba àṣegùn ni pé ìparíkú ọba àṣegùn lóòótọ́, inú àwọn dùn. Ẹdùn náà, mo fẹ́ béèrè béèrè kan, ṣé ọba àṣegùn sọ jẹ rí?
Ọba àṣegùn jẹ rí.
Ẹ̀ẹ́n, ó ti tó mélòó?
Ó ti tó mẹ́ta.
Tó jẹ.
Bẹ́ẹ̀ ni, nílẹ̀ Ìbàdàn.
Nílẹ̀ Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ṣé ẹ rántí ó kọ́ ọmọ àbí torí ọjọ́ tó ti lọ?
Mo rántí ọkọ wọn.
Ẹ sọ mẹ́tẹ̀ẹ̀ta mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹnì kìíní, Ọ̀yáwálé.
Ọ̀yáwálé.
Ẹnì kejì, Ọláìwọlá.
Ọláyíwọlá ní kejì.
Ojú àwo Ìpọ́nríkú.
Ojú àwo Ìpọ́nríkú.
Tó jẹ́ bàbá ti tèmi.
Bàbá yìí ti jẹ rí?
Bẹ́ẹ̀ ni.
Ojú àwo Ìpọ́nríkú ní ẹnì kẹta.
Ẹni ẹnì kejì.
Ní ẹnì kejì.
Èmi ní ẹnì kẹta.
Ẹ̀yin ní ẹnì kẹta.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀dà, lágbára Ọlọ́run, ẹ Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa.
Àṣẹ bàbá.
Bí Ìbàdàn ó ṣe máa tòrò tó ṣe máa dùn.
Àṣẹ bàbá.
Tí kábíyèsí ilẹ̀ Ìbàdàn tí wọ́n fẹ́ ó ní kí ẹ máa ṣe láti máa fi ràn wọ́n lọ́wọ́. Ẹ sì rí i pé àwọn tí wọ́n bá fẹ́ mọ̀ jìjà gbalẹ̀, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ àjọ wòran, ẹ má jẹ́ àjọ wòran. Lẹ́yìn ìgbà náà, àwọn báńdíìtì tí wọ́n bá wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò máa dùn ẹ̀yìn náà àbí ẹ̀dùn yìí.
Ẹ rí àdúrà tí mo ṣe ní ọjọ́ tí a ṣe.
Bẹ́ẹ̀ ni, láàfin.
Mo ní bàbá kábíyèsí, mo ní gbogbo àwọn ọmọ tí wọ́n kó ní Ọ̀yọ́ State pátápátá wọn ò kó padà, ìkankan wọn ò sì ní pẹ̀dín. Alihamudulilayi, adúpẹ́ fọlọ́run, wọ́n sì kó wọn dé.
Ọ̀dà, tá a bá tó pè é níjọ́ mi, ṣé ẹ wà bẹ́ẹ̀ ni wá?
Pẹ̀lú àṣẹ Elédùmarè.
Ẹ jẹ́jẹ́ ni o.
Pẹ̀lú àṣẹ Elédùmarè, ó dà kò ní pẹ́.
Àwọn tí ẹjọ́ wá jẹ́ kí wọn náà torí wọ́n gbìyànjú láti àárọ̀. Mo rí Chief Adéwọlé Aláwòdé, Chief Aláwòdé, aṣíwájú ọba ìṣègùn, mo rí wọn. Mo rí olóyè Àkànní Ọlálékan, bàbá ṣèlú.
Ọba bá ṣèlú.
Bọ́ba ṣèlú. Mo rí Chief Mrs Bímpé ọ̀tún ìyá Ìyá sẹ́yìn ọba ìṣègùn ilẹ̀ Ìbàdàn, ọ̀tún ìyá sẹ́yìn.
Ìyá sẹ́yìn.
Mo rí olóyè Fatai Àyùbá bá a ṣègùn, bá a ṣègùn kákùn kákùn.
Ìkẹkùn.
Kẹkùn ni. Chief Sina, olóyè Sina Monílọ́lá, Balógun ọba ìṣègùn Ìṣẹ́yìn Ìbàdàn, mo rí wọn o. Mo rí olóyè Mọ́mìnì Ọláyíwọlá Bàbá gbéra, bàbá gbéra mẹ́mẹ́, ah, bàbá gbéra gbéra mọ́sùn o. Mo rí Dr. Tayo Arogundade, PA fún mídíà àti publicity tó ọba ìṣègùn of Ìbàdàn láà, mo rí wọn bẹ́ẹ̀. Mo sì rí ọlọ́pàá ọba ìṣègùn Ìbàdàn Mọ̀rúfù Kọ́láwọlé Òdùọlá, mo rí wọn. Gbogbo wa, Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Ìbàdàn kó máa lọ síwájú, kó máa tòrò bó ṣe ń tòrò òun la fẹ́. Ẹ ṣé o, á pè yín níjọ́ mi lágbára Ọlọ́run. Thank you. Sọmi síwájú, mo sì ń bọ̀.
Ọmọdé ọjọ́ òun òun dàgbà rẹ o. Orí jẹ́ òpẹ́ láyé. Kó sì bá wọn tálàgbà, kó sì ní òun tálàgbà ń ní. Kó sì ní òun tálàgbà ń ní. Èèyàn náà ṣe sẹ́yìn ẹ̀ tí yóò lè wáyé ń bí. Ọmọ èèyàn náà bí tónítọ̀ ń wo gbàsú náà kó tó kú o. Ọmọdé ọjọ́ òun ọmọ ń dàgbà rẹ o. Àwa ń bẹ láyé, àwa ń bẹ láàyè. Nínú ọlá pẹ̀lú dẹ̀ra pẹ̀lú àlàáfíà.
Ọjọ́ ń sáré ni ọba, ẹ máa bá mi tọ́jú akọ̀wé yín dáadáa, Kẹ́hìndé Akíntúndé bá a ṣègùn òye. Mo rí wọn táwọn náà sì wọlé, wọn wọlé, inú wọn sì ń dùn. Àwọn ní bá a kọ́, àwọn ní apá mi kan, àwọn òwe kọ̀ọ̀kan. Lágbára Ọlọ́run, ojú òní tí wà ẹ̀ tó jọ wá ń jọ́ mi ní láṣẹ Èdùmàrè. Ọlọ́jọ́ òbí ń bulẹ̀ wá, ọlọ́jọ́ òbí July tí a bí ní oṣù keje, oṣù July. Hello. Ẹ wọlé, ẹ sọ̀rọ̀. Ẹ ti wọlé àmọ́ ẹ sọ̀rọ̀ o. Hello.
Ẹ̀lú, ẹ̀ka lẹ́ o.
Ẹ mọ̀ kálẹ̀.
Ẹ kú ètò látàárọ̀.
Táwọn à ń bẹ̀.
Orúkọ mẹ́mẹ́ olóyè Kamaru jẹ́ Alamu láti iná gáràjì èdè Kásùmù.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ọmọ mi ó ń ṣe ọjọ́ ìbí rẹ̀ náà ní oṣù tí ń bọ̀ tá a mú ìlọ́la.
Ọ̀la sì gbárí oṣù tí ẹ bá pè mí lónìí, ó ti di August nìyẹn. Ọ̀dà ṣé ẹ rántí ó kọ rẹ̀ àbí?
Mo rántí orúkọ rẹ̀.
Ẹ jẹ́ àmọ́.
Rọ̀kìbát Kamarudin.
Rokibat. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ẹ̀ ní fojú sunkún rẹ̀. Tó bá tún di ọdún tó ń bọ̀, ẹ̀ ní sínú ìbànújẹ́ nítorí rẹ̀ láṣẹ Èdùmàrè. Ṣé láwùlà ni àbí Jésù Olúwa wa, àbí kí n fi ṣẹ̀ṣẹ̀ kó ìwé lẹ́fẹ̀ẹ́nu méjèèjì nínú mẹ́tẹ̀ẹ̀ta? Ẹ́ mi gbọ́ o. Hello.
Hello, mùsùlùmí làwa, mùsùlùmí, mùsùlùmí.
Ọlá aláwọlá ọlá kúátá. Hello. Ẹnìkan tó kàlẹ̀ gbàgbà, àmọ́ ọjọ́ ń sáré gbùràgbùràgbùrà, mi ì sì lè mú ọjọ́ solókun. Àwọn tí a máa dó ti wá àdúgbò yín lápapọ̀ lágbára Ọlọ́run. Mọ́gàjọ yálàkùn, ẹ̀ ṣe gbogbo yín, mo kí yín ní kọ̀ọ̀kan kejì bí ó sọ̀rọ̀ lálẹ́ tòní. Nọ́mbà mi ní 08062440996, 08062440996. Mọ́gàjì Ládọjà ó ń bọ̀ sórí ètò láìpẹ́. Mọ́gàjì Ládọjà, ó dàárọ̀.
Lagelu FM 96.7.
Lágelú FM, jàgàbá gbogbo rédíò máa rọ wọn nìṣó.
Oògùn bílẹ̀ afúnni ni wọ́n sàn, olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, oògùn
Mo fi.
Kíkí àlàáfíà kí wa ní gbogbo ibi tí atẹ́gùn bá gbé ohùn mi yìí dé o. Bàbá Ìbàrùbá, ọba iṣan ara lórúkọ mi. Ó ti pẹ́ tèmi àtìyín ti ń dà á papọ̀, kò síjà kò sásọ̀, nítorí òótọ́ ọnú orúkọ wa, ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ wa, ó sọ wá dọ̀rẹ́ yín, ó sì sọ wá di dókítà yín lọ́nà ti ìbílẹ̀. Bá a bá ń sọ̀rọ̀ nípa ìwòsàn ìbílẹ̀, àwọn bàbá wa ti ṣe láyé àtijọ́. Àwọn bí kùdìẹ̀kudiẹ tó kùdìẹ̀ káàtó sí làwa sì tún ṣe nípa báwo ni oògùn ìbílẹ̀ yóò ṣe ní òdiwọ̀n, báwo làá ṣe mẹlẹ́ yìí tó bá àwọn èèyàn lára mu. Bàbá ń bá rí ẹ̀ wá ní ọ̀nà àyẹ̀wò lọ́nà irinṣẹ́ ìgbàlódé eléyìí tá a ti bọ inú iṣẹ́ ìṣègùn ìbílẹ̀, ó wá jẹ́ kó tàwọn yọ pátápátá gbáà ni. Ìwòsàn lọ́nà ti ìbílẹ̀, ewé àti egbò pọ́nbélé níṣẹ́ wa o. Ṣé ẹ gbàgbé wípé ọ́fíìsì wa wà ní opposite People's Girls Grammar School, lẹ́yìn ilé bàbá Adédìbú?